Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ee, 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 ee. Ee, kí ló dé tẹ̀ ṣe wá upgrade ìṣó? Ó yẹ kẹ́ upgrade ìṣó, ó yẹ kẹ́ upgrade ìṣó. Tẹ́ bá múyàn jáde, ẹ má yẹ kẹ́ni ẹ máa dàbí handbag yín. Tẹ́ bá múyàn lọ party, ẹ má yẹ jẹ́ kó máa dàbí handbag yín, because ayé tẹ́ni yẹn ń gbé tẹ́lẹ̀ gan kẹ́ tó lọ gbé wá. Gbogbo ẹnu ni mo fi sọ, àwọn tó bá fẹ́ ṣàbòsí, ayé tó ń gbé tẹ́lẹ̀ gan dájú lè lọ. Anyway, the choice is òun ló ní, ẹ ṣáà má pa. But regardless of abájáde ká kúkọ́, ẹ ṣáà jòrẹ́ mi ṣe ìyàwó mọ́, but next time bẹ́ẹ̀ bá ń jáde, ẹ jẹ́ kó meet up. Ẹ jẹ́ kó meet up, because ayé tó ń gbé, she was living large before. Ẹ dẹ̀ promise ẹ pé tó bá lọ record voice wa, bó ẹ tí meet up. That's bad on your behalf, that's very bad. Life tó ń gbé tẹ́lẹ̀, àwọn tó bá ṣe join social media, baby girl for life ní ìṣó tẹ́lẹ̀. Ah, baby girl for life ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ah, original baby girl for life ni, but nísìn, anyway, ìyá nǹkan tóun náà ṣe ló ń jẹ, ìyá nǹkan tó ṣe ló ń jẹ. Tó bá ṣe eré, tó bá ṣe eré, á ti dáa fún. Ìyá burú tó ṣe ló ń jẹ. Tó bá ṣe dáadáa, ó máa ti ṣe dáadáa. Ìyá burú tó ṣe ló ń jẹ. Ah, kò dáa rárá. Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ máa ṣe fracas, ẹ máa ń parọ́ fúnra yín. Tèmítọ́pẹ́, ah ah, ege, how come? Mo wọ̀, how come? Ah ah, kí ló ṣẹlẹ̀? Ta ló ṣí bíbá ẹ̀?
Ẹ kàn sí wọn kára lẹ́bẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyé tó fẹ́jú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wù bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin ti lé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí, Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ah, kí ló dé tẹ àbọ̀lẹ̀ ń ṣe báyìí náà?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú gbọ́yọ̀gbọ́. Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ̀sán fún rẹ̀. Oníbàárẹ̀ fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn. Kára lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin ti lé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dá forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ Ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
None of your children, ẹ Esabod, none of our children is successful. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ relax lẹ́nu. Mummy Temi Oguns, congratulations ma. Mummy Temi Oguns, congratulations ma. Ah, Mummy Adébímpé mi ọ̀wọ́n. Ẹ̀yà, ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Ẹ Ọládọjà, Ọládọjà alájọ ẹ̀kẹsẹ̀, ìyàwó mi, àwa la máa lò ẹ́ gbó lágbára Ọlọ́run. Ẹ máa tún owó orí san every year. Àìjẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ yíwọ́ sọ́dọ̀ àwọn Èkìtì. Guys, ẹ jẹ́ kí n lọ relax. December tight gan, so tẹ́ ẹ bá rí mi, mo ti hustle lọ ni. Tẹ́ ẹ bá ti rí mi, mo ti hustle lọ. December yìí tight gan. Àdúrà tá à ń gbà náà nìyẹn, àdúrà tá à ń gbà nìyẹn. So Esabod, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ, ẹ má máa mú àwọn èèyàn jáde bí ọmọ ọ̀dọ̀ mọ́. Kò dáa, kò dáa. Ah, ah. Ṣe mọ̀, ẹ̀yin tẹ̀ ń ṣe, ẹ̀yin tí ṣẹlẹ̀ tí ò bá ní làákàyè, wàá máa gbọ́ "I am happy for Ìṣó." Ẹ máa wà happy fún náà ni, torí pé aburú tẹ̀ ń ṣe, ẹ gbọ́dọ̀ package ẹ̀, ẹ gbọ́dọ̀ package aburú yín bí ká ní pé oore ni, kò ń ṣoore. Ah, ah. Ah, ah. It is well. Bó bá ṣe jẹ́, ẹ ṣáà ṣe dáadáa, ẹ dẹ̀ tọ́jú ẹ. You have good mind. Ẹ kọ́ńtọ́, it's true. Ẹ tọ́jú ẹ o. Ah, ẹ tọ́jú ẹ o, ẹ tọ́jú ẹ, ẹ ṣe dáadáa o. Lójú àwọn òtòṣì bíi titi yín, wọ́n ní à Ìṣó live baby girl, Ìṣó ṣe gbá. But for real, real life, let's face the reality, she is not, because ebi ń pa àwọn tó gbé wá gan, ebi ń pa wọn, kò sáṣọ gidi lọ́rùn wọn. Then ṣé ibi tó yẹ kó wà ló wà yẹn nu ayé? Ṣé ibi tó yẹ kó wà ló wà yẹn? Ẹ mọ̀ wípé àwọn kankan míì wà láyé, even téèyàn bá tó bá mu gàrí tí dignity ẹ ṣe rí. Ìgbà tèmi àti mummy mi ta máa ń ṣiṣẹ́ kiri, ẹ má gbàgbé pé àṣẹrú, à ń fọ ẹsẹ̀ lọ́jà, a máa ń bá àwọn èèyàn ṣe laundry, a máa ń kiri ọjà. Àṣẹrú, ọ̀gá ara wa ni wá, ọ̀gá ara wa ni wá. Tí n bá ń travel, tẹ bá notice mi, ọmọ tá a bá jọ ń lọ, seat tí n bá jókòó sí ló máa jókòó sí. Ta ló notice kí ni ẹ? Tí mi ò bá lágbára seat tí mo jókòó sí yẹn, ẹni ò ní tẹ̀lé mi travel. Even photographer mi, nígbà tó ń tẹ̀lé mi travel, seat tí mo jókòó sí ló jókòó sí. Tárìkẹ́ bá ń tẹ̀lé mi travel, ibi tí n bá jókòó sí ló máa jókòó sí. Ó yẹ kí àǹtí nǹkan TNT ti rémi àtàríkẹ́ dáadáa. Ìjọ tó wọ economy bá yọ, àjọ jókòó. Ọjọ́ tó wọ first class bá, àjọ jókòó. Ta ló notice kí ni ẹ nípa mi? Tí mi ò bá wá lágbára, ó pè mí kí gbogbo àjọ wà lẹ́kọ́nọ́mì. That is the kind of person tí mo jẹ́. Ọ̀rẹ́ mi tó máa ń tẹ̀lé mi lọ sí event yẹn, ìgbà mi báyìí, tá bá jọ lọ síbì kan, tí ó wá jẹ́ pé ìjókòó méjì, ìjókòó ẹyọ kan ló wà ń bẹ̀, òun ni mo máa offer ní ìjókòó yẹn, máa wà lórí ìdúró tá a máa fi get another chair ni. You don't understand? She's not fine. That is not who she was. That is not what she, no, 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 no. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn kò dáa, àmọ́ regardless, ẹ ṣáà má fàbùrù ṣe. Me, I'm loving the game o. Ẹ mọ̀ wípé ńgbà tí wọ́n lọ record, ńgbà tán wá bully wa ń bí, ibi táwa wà lẹ́nìí náà rò pé àwọn àtìṣó máa wà. Ibi táwọn wà lẹ́nìí náà rò pé mi àtàlájì máa wà. Níbi tí bully yẹn pọ̀ dé, tó dá wọn lójú, tí bàjẹ́ yẹn pọ̀ dé káàkiri gbogbo àgbáyé, wọ́n rò pé ibi táwọn wà yẹn làwa máa wà. Wọ́n rò pé ibi táwa wà lẹ́nìí làwọn máa wà. Ẹ wá wo títóbi Ọlọ́run ọba, ọba tí ò ń lé ni kó tó bá ni. Mo kàn fíù fún ni mo, because tí kò bá ṣaburú, kò lè sí nípò tó wà yìí láyé, kò lè rí báyìí. Ẹ ò jẹ́ tó ti pa ọmọ aláàjì, ẹ àkọ́bí aláàjì, ó wọ bàtà tó já, àkọ́bí aláàjì.
Kò sanwó school. Ẹ̀rí jọlọ mélòó nínú wọn lọmọ wọn lé ọmọ yẹn bá lọ́jọ́ graduation ẹ̀? Kò sí. Àwa òun pariwo, àwọn òun ṣe fake life, but ẹ gbàgbé ẹ̀. Tó bá yẹ pé ẹ tí despite pé máa yẹn kọ́ ló làwọn ọmọ, tó bá jẹ́ pé ẹ fi ṣe irinṣẹ́ aburú ni, àti kò lè sí ní level orí burúkú tẹ wà yìí. Kó tó di pé ẹ lọ gbé òun gangan jù yín lọ náà. Ẹ ń ṣe ẹ sí level ẹ, ó jù yín lọ in everything, ó jù yín lọ in everything, ó jù yín lọ, ó jù yín lọ. At least, ah ah, mọ́tò gidi, ah ah, ó jù yín lọ. Ṣẹ́yìn ní AC nínú ilé? Àṣàgbà tóun ti ń lo standing AC, ṣẹ́yìn ní? Ẹ jẹ́ pé tọkùnrin ò bá jọ yín mọ́lẹ̀, tó ò bá pa yín pakúpa bí èpo ẹ̀pà pẹ̀lú gbogbo status yín, ẹ lè rówó jẹun. Ó kì í ṣe gbogbo ẹnu mo fi sọ, status ẹ̀ ń gbà yẹn ó ju tó lórí yín lọ tẹ́ ń gbé kiri lẹ́nu. Mo rí fídíò òṣì kan tí ṣé alábòsí àbíta ló post ẹ̀. Ah, no, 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 fídíò yẹn ò sí tiwẹ̀ lára mi. Ó dẹ̀ ti balẹ̀ jẹ́ beyond repair. Àwọn tó gbé dání, àwọn tó gbé dání, ojoojúmọ́ náà fi ń ṣaburú. Wọ́n promise ẹ̀, má worry, táwọn bá ti gbowó, àwọn máa fún ẹ lówó. Ìwọ ṣáàjá máa ṣe, já máa fi ẹ́ ṣe oríṣiríṣi lọ. No, alábòsí ni mí. Má post irú fídíò bẹ́ẹ̀ mọ́ mi láìpẹ́. Fídíò yẹn ò sí tiwọn lára mi. Ó ti lọ́mọ àgbàlagbà náà. Wọ́n mọ̀ pé wọ́n mọ ibi tó ń mú lọ náà. Wọ́n mọ ibi tó mọ̀. Ó yẹ kó mọ̀, ó yẹ kó mọ̀ pé segregation máa wà. Ah, ah. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn kó ti láwọn àgbàlagbà ọmọ. Kò dáa fẹ́yìn náà ready now. Ẹni tó bá sọ pé "I'm happy for her, she's now celebrity" kìíní kan, ah, ẹ lè jẹ́ èèyàn tọmọtọmọ. Life is not about celebrity. Àìmọye celebrity tó fi ń tọrọ owó, àìmọye celebrity ẹ pé oògùn ₦1,000 ló need, but because of that celebrity status, wọn ò lè tètè rí help àfi tó bá gbé wọn tọrọ bára. Celebrity is a status, it is not money. Celebrity is a status, it is not success. There is difference between celebrity and success. You don't understand? Ẹ kò dá o, ẹ jẹ́ àmọ́ àlẹ́jẹ̀ fi ń lẹ̀. Ó big jù wọn lọ, ó big ju ọmọ tó ń gbé lọ kiri lẹ́nìí, ó jù wọn lọ ìnáwó ramification tẹ́lẹ̀. Òun ló ṣe ń bẹ̀ wọ́n, òun ló ṣe ń bẹ̀ wọ́n pé má bully Lizzy. Òun ló ṣe ń bẹ̀ wọ́n pé má bully Lizzy. Àwọn àni àkíní àwọn aṣẹ́jú ti kò mọ̀ pọ́n ń fi òun nísìnyí. Gbogbo wọn ń gbé kiri lọ́tún lọ́sì, àti ràkúnmí onígbáná àti ewújù ìyẹn ẹ, kí lorúkọ ẹ̀, kí lorúkọ yẹn o, ìjímèrè. They are just using her to run the present Lizzy. Tí kò bá ní any attachment mọ́ Lizzy, ṣọ́ máa ma gbé ni. Tó bá ti ṣe orí burúkú kárí àwọn tó ti fail, tó bá ti jẹ gbèsè, in the next few months, ẹ̀ tún ní rí wọn mọ́. Ó dijọ́ tó bá tún ti lọ gbé kárí àwọn tó ti fail, wọ́n á tún lọ tún gbé. Miss Benson tọmọ yẹn ṣe nìbàdàn, Miss Benson tí Aliu ṣe nìbàdàn. Native soup, fíìmù tí Aliu ṣe nìbàdàn, ẹ rántí gbogbo owó tí yẹn fi ṣe fíìmù, bóyá ló tó ₦200,000. Ẹ lọ wo acting, ẹ lọ wo acting, ẹ lọ àgbà ànáwó àná kankan. Wọ́n tàn mí dọ̀hùn ni, wọ́n tàn mí dọ̀hùn. Ọmọ mi ṣáà ní nígbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n tàn mí. Ẹ lọ wo acting, ẹ lọ wo originality, ẹ lọ wo message, ẹ lọ wo message tó wà nínú Mrs Benson. Ẹ lọ wo. Ó dáa pé December, mi mọ December, December ló fẹ́ jáde náà, mi ì tiẹ̀ mọ kankan pa ẹ̀. December yìí ló máa jáde, Mrs Benson. Ẹ lọ wo storyline. Abínibí yàtọ̀ sábílítì. Ẹni tó ń ṣorí burúkú ó yàtọ̀ sẹ́ni tó ń ṣoríire. Ẹni tó lọ́pọlọ yàtọ̀ sólódo. If you don't have, you can never give. Ẹ lọ wo storyline Mrs Benson. Ọmọ ẹ ló kọ́ wọn kàn ṣáà da gbogbo ẹ̀ bolẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. I don't know much.
But my own side, ẹ lọ wò, without attacking or attaching my storyline to anybody. Go and watch Mrs. Benson. Go and watch it. A bá fẹ́ ṣe movie lẹ́nu, a bá fẹ́ ṣe movie àdótòṣì, ṣówó ni ò sí àbíràkúnmí onígbáná, kò sí ìtí ò sí, kò sí. Mi ò mọ̀, mi mọ̀ bóyá ó ti jáde, kò tí ì jáde, mi ìrò bẹ́ẹ̀, kò tí ì jáde. Ẹ Mrs. Benson, ẹ lọ wo storyline, ẹ lọ wo storyline. It is well o. Ẹ lọ wo storyline. Kò ń ṣe játijàti. Tó bá sùn, it's all about bringing someone down. Tó bá jẹun, it's all about bringing someone down. Tó bá ṣiṣẹ́, it's all about bringing someone down. Tó bá fẹ́ polówó, it's all about bringing someone down. All their life is all about bringing someone down. At the end of the day, ayé ò wá fẹ́ràn wọn mọ́. Ayé wa sọ pé òṣì àtorí burúkú náà ṣe because they are too fake. O kọrin àbó ṣe movie, o wá ń sọ ìtàn fún mi, ò ń sàn tó gbé sí ayé ẹ, báyé ẹ ṣe bàjẹ́, bó ṣe ń purọ́ kiri, bó ṣe ń ṣẹ̀sín, tó ń ṣolóṣó kiri, tó ń jalè kiri, tó ń ṣorí burúkú. Kí ni mo fẹ́ rí kọ́mbẹ̀? Kí lọ́mọ mi fẹ́ rí kọ́mbẹ̀? Kí làwọn family mi fẹ́ rí kọ́mbẹ̀? Ẹ máa wà ó. Esabod, ayé ẹ ò ní da. Esabod, àánú ẹ ṣe mí dó wọn pé mi ò kọjá àyè mi. Ẹni tó bá wá fún mi ni mò ń wá fún. Rules dẹ̀ wà nílẹ̀.
Kékeré ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú ní bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn.
Ẹ you are assuming, why are you assuming yourself in someone's else?
Pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè.
Why are you assuming yourself in someone? We don't know.
Lè kọ́lé sí níbi gbogbo èèyàn ṣe ń bò wìtì.
Ẹ lọ wo Mrs. Benson, ẹ rí rí Lizzy, ẹ rí mi tí bá ní mi ò lè fún yín. Go and watch. Ẹ ti rí promo yẹn náà.
Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ nílẹ̀ ẹ tètè wára.
Ẹ ti ìgbà tí Rótìmí rí promo yẹn ni ẹ ìyá o, mọ́mì, wá ti rí. Tó bá rí Mrs. Wá ti pé this is Lizzy's character, very disciplined, because mo fẹ́ rere for everybody. Mi máa ṣe èèyàn kan ṣe máa ṣe rádaràda kiri, wọn láwọn ò ta ọ. Lizzy ló ń ba yé àwọn jẹ. Ìjọ tẹ tí ń bully mi, ṣé mo.